Káàkiri gbogbo ibi tẹ́ ẹ ti láǹfààní láti ti máa pàdé wa lórí ètò yìí, ètò wa Kẹ́mi Lẹ́gùn lọ́sẹ̀ ni mo ti ń kí wa wípé àlàáfíà Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Kúnlé Babárìndé lórúkọ mi, gẹ́gẹ́ bí ìṣe mi bí mo ṣe máa ń sọ. Mo kí wa káàbọ̀ sórí ètò Kẹ́mi Lẹ́gùn lórí tẹlifíṣàn Yorùbá Tòótọ́, tẹlifíṣàn tó kálé tó kákó tó lọ káàkiri. Ìpè yín káàkiri orílẹ̀-èdè àgbáyé ó jọ wá lójú bí ẹ ṣe ń dúpẹ́. Ọlọ́run ló ní gbogbo ọpẹ́. Ẹ máa pè tí a bá ráàyè gbé kọ́ọ̀lù àwọn kan, ẹ má bínú, ẹ tó tún wa pè tàbí kẹ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa. Ẹ lè bá wa sọ̀rọ̀ lórí WhatsApp. Nọ́mbà tá à ń pè yẹn, 0805009427, ó wà lórí WhatsApp. Kò síbi tí ò sí, ẹ lè bá wa sọ̀rọ̀ ńbẹ̀. Kódà ẹ lè fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa lórí mail wa, yorubatooto@gmail.com, yorubatooto@gmail.com. Ọlọ́run ò ní paná ìfẹ́. Ẹ má bínú, èèyàn ló pọ̀ àti dá àwọn èèyàn lóhùn, torí àwa la ṣèlérí pé gbogbo ẹni tó bá dẹ̀ ń pè wá, ẹni tó yẹ kó dáhùn ni ó máa dáhùn, iná máa máa gbé. Ẹ ṣé gan ni. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Gbogbo àkókò tẹ́ bá wà káàkiri gbogbo àgbáyé òní mo fi ń kí yín. Wájọ́ san àwòrán àjálẹ̀ ta, gbogbo ibi tẹ́ bá wà, àánú Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Kẹ́mi Lẹ́gùn lètò, ètò ní Kẹ́mi Lẹ́gùn lórí tẹlifíṣàn Yorùbá Tòótọ́. Àtúntìdé lọ́sẹ̀ tọ̀sẹ̀ yìí ní abala ìbílẹ̀, kì í ṣe kì í ṣe tàrùn, òun ló máa jẹ́ kókó lórí ọ̀rọ̀ yẹn tí màá gbé yẹ̀wò gbẹ̀yìn. A ti sọ nípa ohun tó jẹ́ kí n máa mú oríṣiríṣi ọ̀nà láti bọ́m̀bẹ̀ ni pé mo ṣàkíyèsí pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ò tí ì dàgbà gan, torí ayé ti bàjẹ́ níbi ìjẹkújẹ, bẹ́ẹ̀ lómi ò bá dìde á di ẹ̀yìn mú ni, ẹlòmíì ò lè rìn dáadáa mọ́, ẹlòmíì crutches, àwọn ọ̀pá ló fi rìn, ọmọdé láì ṣàgbà, pàápàá àwọn àgbà gan bẹ́ẹ̀ lé lọ́gọ́rùn-ún ọdún, ẹ sì gbọ́dọ̀ lè dìde, ẹ sì gbọ́dọ̀ lè rìn, ẹsẹ̀ ń romí, ojúgun ń romí, kò ní sí ń bẹ̀. Òní ó jẹ́ ń gbé arthritis yẹ̀wò ní ìgbà tó gbẹ̀yìn lórí ètò yìí. Gbogbo àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́, kún lọ máa wo àwọn tí a ti gbé jáde sẹ́yìn, ó wà níbẹ̀, a kì í gbé kúrò, ó wà níbẹ̀ láéláé ni, kún lọ máa wò ó. Ṣùgbọ́n mo gbọ́dọ̀ mú eléyìí wá torí àwọn tí ò bá rí àwọn èròjà kan nínú tọ̀hún, kún ó lè rí eléyìí lò. Àwọ́ká arthritis la tó máa sọ̀nà àbáyọ. Eléyìí tó gbẹ̀yìn lórí àwọ́ká lórí ètò yìí lélẹ́yìí. Kí lẹ máa lò? Ohun tí gbogbo èèyàn lè rí ni. Wọ́n ń pè kinní kan ní áyù. Áyù ní Yorùbá ń pè é, ṣùgbọ́n garlic ní gbogbo ní òyìnbó ń pè é. Kò sí ibi tí wọn ò ti lè rí eléyìí káàkiri gbogbo àgbáyé, kò sí ibi tí ò ti sí garlic tí wọ́n ń pè ní áyù. Ẹ wàá wá márùn-ún ẹ̀, five, márùn-ún gbùlùgbùlù tó máa ń rí bí iṣu yẹn, ẹ wá márùn-ún ẹ̀, márààrún yẹn, ẹ wàá lọ tí ó kúnná dáadáa. Ẹ lọ kó kúnná dáadáa, ìyẹn garlic áyù márààrún tí ẹ bá wá, ẹ lọ kó kúnná dáadáa. Tí ẹ bá ti lọ, ẹ wá wá oyin original tó jẹ́ kìkìdá original tó mí sí kékeré báyìí mọ́, ó wà nílé iṣẹ́ ìwé ìròyìn Yorùbá Tòótọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ọ̀nà jíjìn láwọn tí ì ṣe Nàìjíríà, ẹ jọ̀ọ́ ẹ wà ń bẹ̀. Ṣùgbọ́n èyí tẹ́ ẹ bá wà ní orílẹ̀-èdè Nàìjíríà, kò síbi tí ẹ ti pè wá tá a lè fi ránṣẹ́ kó, torí kò síbi tí ìwé ìròyìn Yorùbá Tòótọ́ òde. A máa bá yín dì mọ́ ìwé ìròyìn Yorùbá tó ń bọ̀ lọ́dọ̀ bọ́jẹ́ Kaduna, Kano, kíbi tó wù ọ́ jẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n Èkó ní olú iléeṣẹ́ ìwé ìròyìn Yorùbá Tòótọ́ wà. Ẹ wá wá oyin òríjínà, ìgò, ẹ jẹ́ kí n lo àpẹẹrẹ ìgò bíà tàbí ike bottle water, ìlàjì ẹ̀, ìlàjì oyin òríjìnà rẹ̀, òun lẹ wá máa da áyù tẹ́ ẹ ti lọ̀, ìyẹn gálíìkì yẹn sí nínú. Ẹ jí pọ̀ dáadáa. Tẹ́ ẹ bá ti jí pọ̀, ó ti di mímu o. Ẹ máa mu sí méjì ní àárọ̀, ọ̀sán àti alẹ́. Àárọ̀, ọ̀sán àti alẹ́. Ẹ má wò pé ó lè má pẹ́ kó tó tán. Kó tó tán, ẹ̀yin gá rí wípé iṣẹ́ ti ṣe nínú àgbára yín. Gbogbo tó ń pè ní àwọ́ká tí ò jẹ́ lè rìn, kò jẹ́ lè nàró, kò jẹ́ ó wá dogun orúnkún, ẹ lè ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe, gbogbo ẹ̀ àti lọ nígbà tí ìtẹ́ ẹ̀ṣẹ̀ yìí ó fi bá fi tán. Áyù márùn, ìyẹn garlic, ẹ lọ́ kó kúnná.
Ìlàjì ìgò oyin original tàbí ke bottle water yẹn, ìlàjì ẹ̀, irú ke báyìí, ìlàjì ẹ̀ bí eléyìí, ẹ wá ẹ da ááyù tẹ́ ẹ ti lọ̀, ẹ dà sí nínú, kí ẹ wá rí i pé ẹ jí pọ̀ dáadáa. Tí ẹ bá ti jí pọ̀ yẹn, síbi tá a fi ń jẹun, ẹ mú méjì láàárọ̀, ẹ lo méjì lọ́sàn-án, ẹ lo méjì lálẹ́ lẹ́yìn tí ẹ bá jẹun tán. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, gbogbo nǹkan pè láwọ̀ọ́ká á lọ pátápátá nínú àgọ́ ara yẹn ni. Àlàáfíà Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Kẹ́mi Lẹ́gùn lètò, ètò ní Kẹ́mi Lẹ́gùn. Ẹ jẹ́ n sáré dókè lọ́nà, tá a bá padà dé, a tún tẹ̀síwájú. Ẹ tún káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Kẹ́mi Lẹ́gùn. Ní abala ìlànà Kìrìsìtẹ́nì, gbogbo àwọn ọmọlẹ́yìn Kristi tá a jẹ́ onígbàgbọ́, mo kí wa pé ikú àti àjíǹde Kristi kò ní já sásán lórí wa. Ẹ má gbàgbé bí mo ṣe máa ń sọ lábala yìí, ẹ jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run tó pè wá sí jẹ́ mímọ́. Kí la fẹ́ gbéyẹ̀wò lábala ìlànà Kìrìsìtẹ́nì lọ́sẹ̀ yìí? Tó o bá jẹ́ Kìrìsìtẹ́nì ọmọlẹ́yìn Jésù tó ń lá àlákàlà, ìwọ ló ṣera ẹ̀. Kéèyàn máa láàlá, ẹ mọ̀ pé ní ìjẹ́jọ́ mo sọ nípa tìlànà Mùsùlùmí, ọ̀pọ̀lọpọ̀ kọ́ọ̀lù la gbà pé ká sọ nípa tìlànà Kìrìsìtẹ́nì, ló jẹ́ ká tètè lọ gbé jáde. Tó o bá jẹ́ onígbàgbọ́ ọmọlẹ́yìn Jésù lóòótọ́, tó ń lálàá lójú oorun ẹ, tó ń bá rẹ ní primary school, wọ́n tó wà ní secondary school tàbí wọ́n tó wà ní yunifásitì, eégún lé ẹ, ọ̀ ń lálàá pọ̀ ń ta oróbo, ọ̀ ń játa lójú oorun, gbogbo àwọn àlá burúkú tí máa ń fa ìfàsẹ́yìn tí kì í jẹ́ kí èèyàn ó jèrè àdúrà, ọ̀nà àbáyọ wà nínú Jésù Olúwa láìsí pé ó mú nǹkan míì mọ́. Ohun tó máa ṣe rèé, tẹ̀lé orin Dáfídì orí 17, Psalm 17. Orin Dáfídì orí 17, bó ṣe lò ó rèé o. Ọ̀gànjọ́ òru ní aago 1 lóru lẹ máa jí, ẹ máa gbàdúrà yẹn: Olúwa, fún mi ní ìṣẹ́gun lórí àlákàlà. Wàá wá ka orin sí Dáfídì yẹn ní ìgbà 7. Ìgbà 7 ló fi máa ka orin Dáfídì yẹn, ìṣẹ́gun àlákàlà. Nǹkan méjì ló máa ṣẹlẹ̀ tí a bá ti lè borí ẹ̀gún àlákàlà. Ìtẹ̀síwájú á máa wá. Gbogbo tí a bá dáwọ́lé gẹ́gẹ́ bí onígbàgbọ́ á máa yọrí sí rere, ọ̀nà á máa là. Gbogbo èèyàn náà lè ṣe léyìí tó bá ti gbàgbọ́ nínú agbára ikú àti agbára àjíǹde Jésù. Psalm 17, wàá kà ní aago 1 òru gẹ́rẹ́gẹ́ ní ọ̀gànjọ́ òru. Wàá kà fún ìgbà 7, wàá béèrè fún ìṣẹ́gun lórí àlá. Mo fi gbogbo ẹnu sọ fún yín, tó o bá tún lálàá lẹ́yìn tó o bá ti ṣe àdúrà yìí fún ọjọ́ 3, tó o ti gbà fún àdúrà òru ọjọ́ 3, ìran ọjọ́ iwájú rẹ tàbí àwọn ìgbésẹ̀ tó o ní láti gbé tọ́nà ó fi là, tí àṣeyọrí ó fi dé, òun ló máa máa lá. Òní máa lálàá rí eégún, rí òkú, rí pé wọ́n ń lé ẹ, ó wà nínú agbami, ó wà nínú àwọn ilé àlàpà, ilé àkọ́kù, òní tó máa bá wọn lárú àlá bẹ́ẹ̀ mọ́. Mo bẹ̀ gbogbo onígbàgbọ́ ọmọlẹ́yìn Kristi, ẹ gbìyànjú kẹ́ ẹ ṣe é torí àṣeyọrí. Àlá kìí ṣe téèyàn máa ń fojú rénà. Àwọn tó ń ṣiṣẹ́ lórí ẹ̀ lóru òní tí wọ́n ń ṣe nínú ìjọba òkùnkùn. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọlẹ́yìn onígbàgbọ́, ogun ọ̀nà tẹ́ ẹ gbà fi borí ogun àlákàlà ònìyẹn. Psalm 17, òní Dáfídì orí 17, ẹ kà á ní ìgbà 7 ní aago 1 òru. Pẹ̀lú agbára lọ́wọ́ Ọlọ́run, àlàáfíà Ọlọ́run yóò bá wa tí ogun àlákàlà ó dẹ̀ ṣẹ́ pátápátá lórúkọ Jésù. Ẹ̀ tó jẹ́ á lọ sókè lọ́hùn, tí a bá padà dẹ̀rẹ̀, à á pàdé ní abala tó gbẹ̀yìn, ìyẹn ìlànà Mùsùlùmí. Kẹ́mi Lẹ́gùn lètò, ètò ní Kẹ́mi Lẹ́gùn. Mo kí wa káàbọ̀ padà sí ìlànà tó gbẹ̀yìn lọ́sẹ̀ yìí, ìlànà ti Mùsùlùmí lórí ètò yìí, ètò wa Kẹ́mi Lẹ́gùn. Mo kí wa ní ìkí ọlá, ìkí tó lọ́lá, àsàlámù alaykum warahmatullahi wabarakatuh fún gbogbo Mùsùlùmí òdodo. Yẹ kí la fẹ́ gbéyẹ̀wò lọ́sẹ̀ yìí fún gbogbo Mùsùlùmí òdodo? Iṣẹ́ ni o, ìṣẹ́gun lórí ọ̀tá alẹ́ ni má dẹ̀yìn. Ohun tá ń pè ní ọ̀tá jinlẹ̀, mi ò lákòókò láti máa ṣàlàyé. Ká tó wá sọ ní ọ̀tá alẹ́ ni má dẹ̀yìn. Àdúrà mi ni wípé gbogbo ẹni tó fi ọ̀rẹ́ sí ọ̀tá, tó fi ọ̀tá sí ọ̀rẹ́, Ọlọ́run máa gbà wá. Ẹ̀mí pé nígbà míì téèyàn bá ní ọ̀rẹ́ tó mú bí ọ̀rẹ́ tó dẹ̀ jẹ́ ọ̀tá, àdánwò ni.
Èèyàn á máa sọ àṣírí ẹ̀. Báwo ni wá ní mùsùlùmí òdodo tó gbàgbọ́ nínú agbára láì mú nǹkan kan mọ́ ṣe fẹ́ bọ́ lórí ọ̀tá lé ní má dẹ̀yìn? Bẹ́ẹ̀ ṣe bọ́ rèé o, iṣẹ́ ni o. Àdúrà tí mo fẹ́ pè yìí, odidi ọjọ́ 11 lẹ ó fi ṣe. Ṣùgbọ́n mo lè sọ fún yín pé lẹ́yìn tẹ́ ẹ bá ṣe, ọkọ́lé àkọ́pàtì, ọ̀nà rí ọ̀lọ́ déédéé, ẹnìkan ń gbógun ó tì ọ́, ológun máa padà forí gbé ni. Ọ̀nà àlà, ohun gbogbo á dẹ̀ máa lọ déédéé, ẹ̀ dẹ̀ ṣẹ́gun ọ̀tá lé ní má dẹ̀yìn. Báwo lẹ ṣe fẹ́ ṣe? Ẹ̀yàn náfìlà rákà 8, náfìlà rákà 8. Tí ẹ bá ṣe tán, ẹ sálámọ̀ mẹ́rin. Náfìlà rákà 8, sálámọ̀ mẹ́rin, fatia kan, fatia kan, kúlù àúzù méjèèjì lọ́nà méje méje, kúlù àúzù méjèèjì lọ́nà méje méje lórí ìdúró kọ̀ọ̀kan lẹ́ ó ti ṣe. Lẹ́yìn ẹ̀, ẹ sálámọ̀. Tí ẹ bá ti sálámọ̀ tán, kí ẹ wá sọ gbólóhùn yìí. Ẹ farabalẹ̀ gbọ́ mi dáadáa. Tí ẹ bá ti ṣe débẹ̀, tí ẹ sálámọ̀ tán, kí ẹ wá sọ gbólóhùn yìí. Ẹ sọ pé subuhanallah walhamdulillahi astagafurullah la ilaha illallah lọ́nà 33, 33 lẹ fi máa pe gbólóhùn yẹn, 33. Tí ẹ bá ti pè tán, ẹ tún wá sọ pé Allahumma sọli ala Muhammadu wazelim, Allahumma sọli ala Muhammadu wazelim. Ẹ sọ ní ìgbà 33 náà, 33. Ẹ tún wá sọ wípé láúlá wàlá kòhátà ilá bìláì ní ọ̀nà 100, 100 lẹ́ẹ̀fi pè yẹn. Tẹ́ bá wá ṣetán, ẹ dánìyàn ìṣẹ́gun lórí ogun ọ̀tá lẹ́ni má dẹ̀yìn. Ẹ wàá fi lè parí ẹ̀, láúlá wàlá kòhátà ilá bìláì ní ìgbà 1666. Ìyẹn lẹ́ẹ̀fi parí ẹ̀, láhùlá wàlákùhátà ìlàbìlà ní ìgbà 1666. Tí ẹ bá ti ṣàdúrà yìí, odidi ọjọ́ 11 lẹ fi máa ṣàdúrà yìí. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ọ̀tá lẹ́ni ní mádẹ́yìn máa padà lẹ́yìn yín, bẹ́ẹ̀ ni ìṣẹ́gun ó sì máa dé. Ibi báyìí láti dá dúró lọ́sẹ̀ yìí. Mo dúpẹ́ oníyanṣẹ́ ọlọ́bẹ̀ṣẹ́, ẹ̀yin tẹ́ jẹ́, ẹ̀yin tẹ́ bá wa ṣe náà, ẹ kú àìbínú o tẹ́ bá wa jẹ́. Nọ́mbà yìí lẹ ó pè wá sí, 08052009427. Bó ṣe ń yọ lórí tẹlifíṣàn yìí yẹn, máa wò 08052009427. Ẹ pè wá, ẹ̀yin tẹ́ lọ́mẹsẹ̀s, ẹ pè wá, ẹ̀yin tẹ́ fẹ́ ra oyin, ẹ pè wá, ẹ̀yin tí ń tà ń sọ yìí ò yé, ẹ jọ̀ọ́ ẹ pè wá, ẹ máa tún gbọ́, ẹ jọ̀ọ́ ẹ pín fáwọn èèyàn káwọn èèyàn ó bọ́ nínú ogun. Ẹ máa sà á gẹ́gẹ́ bí olóògùn ṣe pé ire àti àánú òní yóò máa tọ̀ wá lẹ́yìn gbogbo wa. Ẹ má gbàgbé, gbogbo ọjọ́ Monday, ọjọ́ ajé ní ìwé ìròyìn Yorùbá Tòótọ́ ń jáde sórí igbá. Ẹ máa rà á, ₦100 péré ni, ibi gbogbo ló wà Nàìjíríà. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ lè máa ránṣẹ́, wọn á máa bá yín fi ránṣẹ́. Àánú Ọlọ́run á wà lórí wa. Ẹ ṣé, ẹ kú àdúrótì. Ìpolówó ọjà yín à ń retí o. Ẹ ṣé gan-an ni. Ká pàdé láyọ̀ àtàlàáfíà. Ire o.